Èyí ni àbọ̀ ìpàdé tí Tinubu ṣe pẹ̀lú àwọn olórí iléeṣẹ́ ọmọogun orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ fún àwọn olórí iléeṣẹ́ ọmọogun àtàwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n fọwọ́sowọ́pọ̀ láti ṣiṣẹ́ fún ààbò tó dájú ní orílẹ̀-èdè Nàìjíríà. Tinubu ló sọ̀rọ̀ náà níbi ìpàdé àkọ́kọ́ tó ṣe pẹ̀lú àwọn èèyàn náà ní ìlú Àbújá. Olùbádámọ̀ràn sí ìjọba Nàìjíríà lórí ètò ààbò ìyẹn Nuhu Ribadu sọ fún àwọn akọ̀ròyìn lẹ́yìn ìpàdé náà pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ìlérí láti ṣe àtìlẹ́yìn fún àwọn olórí elétò ààbò náà lẹ́nu iṣẹ́ wọn. Ribadu ní àwọn olórí iléeṣẹ́ ọmọogun ọ̀hún tún ti ṣèlérí fún ààrẹ láti tì í lẹ́yìn kí àwọn ọmọ Nàìjíríà lè rí ààbò tó dájú. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìpàdé náà, Ribadu ní ó fi dá wa lójú pé digbí lòun wà lẹ́yìn wa. Ó ní gbogbo wa ní láti ṣe ara wa ní òṣùṣù ọwọ̀ nítorí iṣẹ́ pọ̀ níwájú wa tí a ní láti ṣe. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yan Ribadu àtàwọn olórí iléeṣẹ́ ọmọogun tó kù láti di òpó ètò ààbò Nàìjíríà mú. Ọdúnayọ̀ Adélèrè ló ti ń mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.